Ayé le o, èyí ni irọ́ táwọn èèyàn pa mọ́ Bíọ́lá Adébáyò lórí ọ̀rọ̀ Dúpẹ́ Jáyésinmi. Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sóṣèré ilé wa Aishat Lawal. Wàhálà ń bọ̀ o, Saheed Òṣùpá ti ránṣẹ́ sí Portable olórin. Kúnlé Afod bínú gidigidi síyàwó òṣèré ẹgbẹ́ ẹ̀ yìí, èyí lohun tó fà á. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Òwe Yorùbá kan ló sọ pé béèyàn bá fowó ròyìí, ó yẹ kó kọ́ tọ̀hún lójú. Ṣùgbọ́n òyì tó ṣèré ilé wa ní Kúnlé Afod fowó rà tí ò kó ẹni tó rà á fún lójú, tí ò tiẹ̀ ṣojú rẹ̀ bàìbàì tí ń mú kí inú bí ọkùnrin náà. Ó sì fẹ́rẹ̀ lè má bínú rí bó ṣe bínú síyàwó òṣèré ilé wa tó ti dolóògbé ní Ahmed Alasari. Ọ̀pọ̀ èèyàn ló mọ̀ pé lára iṣẹ́ tó ṣèré yìí gbé fún rẹ̀ tó sì ti ń ṣe látọdún díẹ̀ sẹ́yìn tó sì fi ń dẹ́rìn pẹ̀kẹ́ àwọn èèyàn, pàápàá àwọn òṣèré tó ti dàgbà àtàwọn tí wọn ò fi bẹ́ẹ̀ gbórúkọ wọn mọ́ tó máa ń wá lọ ní láti ṣèrànlọ́wọ́ fún wọn láti pàṣẹ àwọn olólùfẹ́ rẹ̀ káàkiri àgbáyé. Ọ̀pọ̀ àwọn òṣèré tí wọn kò gbórúkọ wọn mọ́ lọmọkùnrin náà ti ṣàbẹ̀wò sí, táwọn èèyàn sì ti tipasẹ̀ ètò rẹ̀ ṣèrànlọ́wọ́ fún wọn. Irú ẹ̀ náà ló ṣe fún ìyàwó òṣèré ilé wa tó gbajúmọ̀ dáadáa nínú káṣeré tó mọ́pọlọ dání, ṣùgbọ́n tí kú tètè ṣíwọ́ ẹ̀ láwo yìí, Ahmed Dúrójayé tí gbogbo èèyàn mọ̀ sí Alasari. Fúnra Afod ló wọ́ obìnrin náà lọ tó sì bá níbi tó ti ń to oúnjẹ. Pákó kékeré kan ló kàn tó gbé kúlò oúnjẹ sí tó ti ń tà á. Lẹ́yìn tí Afod ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú òun àti ọmọ rẹ̀ obìnrin ni màmá náà ní ó wu òun kí ibi tí òun ti ń ta oúnjẹ dáa jù báyìí lọ, ṣùgbọ́n kò ságbára fóun. Nígbà náà ni òṣèré yìí gbé ọ̀rọ̀ rẹ̀ jáde sórí ayélujára táwọn èèyàn sì dìde láti ràn án lọ́wọ́. Nípasẹ̀ ètò Kúnlé Afod ló fi rí owó gbà fún ìyàwó Alasari, ló bá lọ gba ṣọ́ọ̀bù míì fún un. 400,000 náírà ní ṣọ́ọ̀bù ńlá tí wọ́n gbà náà. Bẹ́ẹ̀ ló tún ṣọ́ọ̀bù yìí kùn, ó sì ro oríṣiríṣiì nǹkan síbẹ̀ fún obìnrin yìí láti bẹ̀rẹ̀ oúnjẹ tó fẹ́ máa tà. Wọ́n ra oúnjẹ tútù, wọ́n sanwó iná, wọ́n ṣe oríṣiríṣiì nǹkan láti mú kí ayé dẹrùn fún ìyàwó olóògbé tó jẹ́ ọ̀kan lára wọn yìí. Ọ̀pọ̀ èèyàn nínú wọn dùn nígbà tí wọ́n rí ohun tí Kúnlé ṣe, tí wọ́n sì ń gbàdúrà fún un. Bẹ́ẹ̀ ni ìyàwó Alasari àtàwọn ọmọ rẹ̀ pàápàá dúpẹ́ lọ́wọ́ rẹ̀, tí wọ́n sì ṣàdúrà fún gbogbo àwọn tó gbé wọn dìde ní ipò tí wọ́n wà náà. Ìrètí ọ̀pọ̀ èèyàn ni pé kí iléeṣẹ́ náà ti máa rọ̀ṣọ̀mù pẹ̀lú gbogbo ìrànlọ́wọ́ owó àtàwọn nǹkan tí ìyá yìí nílò tí wọ́n fún un. Ṣòwe Yorùbá ló sọ pé tá a bá ta á, a máa ń tọ̀ ọ́ ni, nítorí tí a kò bá tọ̀ ọ́, ó lè dẹran onídìí. Èyí ló mú kí òṣèré náà pinnu láti lọ́ọ́ ṣàbẹ̀wò sí ìyá yìí kó mọ bó ṣe ń ṣe lẹ́nu okòòwò rẹ̀ yìí. Ọmọkùnrin yìí kò tún lọ lásán gbà tó ń lọ o. Ó ra àpò ìrẹsì kan, ó ra àpò gàárì kan àtòdìdì ẹran ògúnfe kan. Ó gbé e dání fún ìyá yìí láti ràn án lọ́wọ́ sí i lẹ́nu iṣẹ́ rẹ̀. Ṣùgbọ́n díẹ̀ ló kù kí òṣèré yìí máa sunkún gbà tó dé ṣọ́ọ̀bù tí wọ́n gbà fún ìyá yìí láti nǹkan bíi oṣù 3 sẹ́yìn, tí ò sí ohunkóhun nínú ṣọ́ọ̀bù náà. Ìyá yìí ò sì bẹ̀rẹ̀ oúnjẹ tó lòun á máa tà, kò sẹ́nikẹ́ni ńbẹ̀, gbogbo ṣọ́ọ̀bù náà sì rí jákujàku. Ẹnu àyẹ̀wò ṣọ́ọ̀bù yìí ni Afod wà tí ìyá yìí fi wọlé dé. Bó tilẹ̀ jẹ́ pé inú bí i, pẹ̀lú sùúrù ní Kúnlé Afod fi ń ṣàlàyé fún màmá náà pé inú òun ò dùn rárá sí ipò tí òun bá wọn àti ṣọ́ọ̀bù táwọn gbà fún wọn tí owó rẹ̀ sì ti ń jó tán. Òṣèré yìí fi àìdùnnú rẹ̀ hàn sí bí ìyàwó Alasari kò ṣe lo àǹfààní tí wọ́n fún un láti mú àyípadà bá ayé rẹ̀. Afod ní ọ̀pọ̀ èèyàn ló ń wárú àǹfààní tí ìyá yìí rí tí wọ́n máa ṣàmúlò rẹ̀ dáadáa. Ó ní títí tí Alasari fi jáde láyé, òun ò ṣe nínú fíìmù rẹ̀ rí o, kì í ṣe nítorí pé òun ṣe nínú fíìmù rẹ̀ lòun fi ṣe oore yìí fún un. Ọlọ́run kàn kọ́ bẹ́ẹ̀ ni. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ipò tó bá ṣọ́ọ̀bù náà pẹ̀lú bó ṣe tún roríṣiríṣi nǹkan dání fún ìyá yìí, Afod ní òun pọ́mọ ìyá yìí láti béèrè kí ló ń ṣẹlẹ̀ tí wọn ò fi tí bẹ̀rẹ̀ sí í tajà ńbẹ̀ láti bí oṣù 3. Ó lọ́mọ Alasari yìí kò gbé ńgbà tóun kọ́kọ́ pè é. Nígbà tóun pè é nígbà kejì ló ṣẹ̀ṣẹ̀ wàá sọ pé ara màmá òun kò yá, wọ́n wà lọ́sibítù ni. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ l'Afod lòun tún pè é kóun fẹ́ wàá wò wọ́n, ṣùgbọ́n tí kò gbé ìpè òun. Lẹ́yìn èyí ló ṣẹ̀ṣẹ̀ wàá fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òṣèré yìí pé òun ń lọ sẹ́kọ̀ọ́ ní tòun o. Nígbà tí ìyá yìí ń sọ̀rọ̀, ó ní omi wà nínú ohun tó ń yọ òun lẹ́nu nítorí àgbá kan lòun ní, òun sì rà kan sí i. Bẹ́ẹ̀ ló tún ní òun kò réèyàn máa jókòó tí òun. Gbogbo eléyìí ni Afod sọ pé kì í ṣe ìdí pàtàkì láti má tì í bẹ̀rẹ̀ iṣẹ́ níbẹ̀.
Lẹ́yìn tí Afod bá ìyá yìí sọ̀rọ̀ tán ló tún lọ́ọ́ ra fírísà tuntun míì tó dín díẹ̀ ní 400 náírà fún màmá náà. Bẹ́ẹ̀ ló tún gbé sìlíńdà tó wà ńbẹ̀ lọ, tó sì lọ́ọ́ fi gáàsì sí i. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu ìwà tí màmá náà hù. Wọ́n ní yóò jẹ́ kí oore sú àwọn èèyàn láti máa ṣe. Wọ́n ní ọ̀pọ̀ ló ń wárú àǹfààní yìí tí kò rí. Ṣùgbọ́n ohun táwọn míín sọ ni pé ìyá yìí ò lágbára láti ṣiṣẹ́ oúnjẹ náà báwọn ṣe ń wò. Ẹnìkan tó pera ẹ̀ ní Títí Fálàyé sọ pé obìnrin yìí ò ṣetán láti ṣiṣẹ́ o. Afod, ó ti ṣe tiẹ̀. Ó dàbíi pé ìyá yìí kò mọ rírì ohun tí ẹ ṣe fún un. Jọ̀wọ́ lọ sọ́dọ̀ ẹlòmíì tí ó mọ rírì ohun tí ó ṣe fún un. Òṣèré náà sì wáá fohùn sílẹ̀ o. Ó lóun yóò bá ìyá yìí mú nǹkan ńlẹ̀ tóun bá padà wá, tí ó sì ti bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ nínú ṣọ́ọ̀bù náà. Wàhálà ń bọ̀ ọ́, Saheed Òṣùpá ti ránṣẹ́ sí Portable olórin. Òwe Yorùbá kan ló sọ pé ọmọdé burúkú ń bojú wẹ̀yìn, ṣóun ò kúkú mọ̀ pé kì í ṣòòjọ́ ni olúwéré máa ń wó pa ni. Òwe yìí ló ṣe rẹ́gí pẹ̀lú ọmọkùnrin olórin táwọn èèyàn tún máa ń pè ní ẹnu ń já wáyà ní Habeeb Òkìkíọlá, tí gbogbo èèyàn mọ̀ sí Portable. Pẹ̀lú bí ọkùnrin olórin fújì tó gbajúmọ̀ dáadáa ní Saheed Òṣùpá ṣe fọ̀rọ̀ ránṣẹ́ sí i nílùú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun tó ti lọ́ọ́ kọrin pé kí wọ́n sọ fún un pé òun ń bọ̀ o, òun máa tó ráàyè tiẹ̀. Ilé ìgbafẹ́ kan tí wọ́n ń pè ní Circle Lounge lọ́ṣọ́gbó lòṣèré yìí ti lọ́ọ́ kọrin lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 31 oṣù kẹta yìí, táwọn èèyàn sì tò lọ ńbẹ̀ bíi omi. Nígbà tí ijó wọra, tí orin wọra, táwọn olólùfẹ́ rẹ̀ sì ń kí i ní mẹ́sàn-án mẹ́wàá lóde náà, lọkùnrin olórin yìí ní kí wọ́n sọ fún Portable o póun ń bọ̀ wá bá a. Ọ̀rọ̀ àwàdà tó ń sọ nípa ọ̀rọ̀ tí Táyé Currency sọ pé kọ́líìgì òun lòṣùpá ni ọkùnrin olórin yìí tún fi ránṣẹ́ sí Portable pé kí wọ́n sọ fún kọ́líìgì òun pé òun ń bọ̀ wá bá o. Èyí làwọn tó wà ńbẹ̀ gbọ́ tí wọ́n fi ń sọ fún Portable pé Saheed ṣẹ̀ṣẹ̀ fẹ́ ráàyè tiẹ̀ báyìí ni o, àti pé tiẹ̀ ti fẹ́ bá a. Bẹ́ẹ̀ làwọn alátìlẹyìn ọba orin bí wọ́n ṣe tún máa ń pe Òṣùpá ń bú Portable tí wọ́n sì ń fi í ṣe yẹ̀yẹ́. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ní iléeṣẹ́ tó ń gbórin Saheed jáde sọ pé àwọn fẹ́ẹ́ gbé ọmọkùnrin olórin náà lọ sí kóòtù fún bó ṣe lo orin ọkùnrin tí wọ́n tún máa ń pè ní Olúfúnmọ́ yìí láì gbàṣẹ lọ́wọ́ rẹ̀ tàbí iléeṣẹ́ tó ń gbé jáde. Òṣèré ilé wa Aishat Lawal ṣí ṣọ́ọ̀bù olówó ńlá síbàdàn, aṣọ ló ń tà níbẹ̀. Inú ìdùnnú àtayọ̀ lòṣèré ilé wa tó fìlú Ìbàdàn ṣebùgbé ní Aishat Lawal wà báyìí. Bá a sì ṣe ń sọ yìí, òṣèré náà ti darapọ̀ máwọn ẹgbẹ́ ẹ̀ tí wọ́n mú iṣẹ́ míì mọ́ iṣẹ́ tíátà tí wọ́n ń ṣe. Ṣáwọn Yorùbá ló máa ń sọ pé ọ̀nà kan ò wọjà, èyí tó ń mú tíṣà gbégbá rú. Èyí gan-an lòṣèré yìí ṣe báyìí, nítorí bá a ṣe ń kàròyìn yìí fún yín, Aishat Lawal náà ti ṣí ṣọ́ọ̀bù ńlá kan sí oríta Challenge nílùú Ìbàdàn. Odidi ilé ńlá kan lòṣèré yìí gbà ní tòkè tilẹ̀ tó fi ń ta àwọn léèsì lóríṣìíríṣìí, àwọn àǹkárá, àwọn aṣọ tí wọ́n rán àtàwọn màtíríàsì tí wọ́n máa fi ń ránṣọ. Gìrìmìjì ni wọ́n ṣe ṣọ́ọ̀bù ńlá náà, tóṣèré yìí sì kọ síbẹ̀ pé ẹ káàbọ̀ sí ṣọ́ọ̀bù Talking Fingers, èyí tó túmọ̀ sí ìka ọwọ́ tó ń sọ̀rọ̀, látọwọ́ Aishat Lawal. Ohunkóhun tí ẹ bá fẹ́ nípa aṣọ, ẹ kàn sí wa. Bámúbámú ni ṣọ́ọ̀bù náà kún fún aṣọ lóríṣìíríṣìí tó sì ṣe ọ̀ṣọ́ ringindin sí i tí ṣọ́ọ̀bù náà dùn ún wò. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti sọ pé orúkọ mi ni Aishat Lawal, mo jẹ́ òṣèré, mo sì kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ òfin, mo jẹ́ oníṣòwò. Ọ̀pọ̀ èèyàn ni ò tiẹ̀ mọ̀ pé oníṣòwò ni mí, pé mo ní ṣọ́ọ̀bù tí mo ti ń tajà. Mo sì ti wà lẹ́nu iṣẹ́ yìí ó ti ṣe díẹ̀ o. Ó ti tó bí 20 ọdún tí mo ti wà lẹ́nu iṣẹ́ yìí. Mo máa ń lọ sí Kòtọ́nù, Lomé, Togo láti rọjà tí mo sì máa ń wá tà nílùú Ìbàdàn. Mo ti ṣe òwò àwọn tó ń ṣerun lọ́ṣọ̀ọ́ rí, mo ti ṣòwò kátàkárà, ṣùgbọ́n nígbà tó dọdún 2019 ni mo pinnu láti máa ta aṣọ, àwọn èlò táwọn télọ̀ fi máa ń ránṣọ, àǹkárá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn ọdún 6 tí mo ti bẹ̀rẹ̀ pẹ̀lú owó kékeré tó wà lọ́wọ́ mi, pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run, ibi tá a bá dé nìyí o. Gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú aṣọ ni mò ń tà. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ ti ń bá mi dòwò pọ̀ láti ọjọ́ yìí wá. Mo gbàdúrà pé àjọṣe wa kò ní bàjẹ́. Ọ̀pọ̀ àwọn òṣèré ẹgbẹ́ wọn ti tẹkọ̀ létí lọ sílùú Ìbàdàn láti bá ṣàjọyọ̀ ṣọ́ọ̀bù rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣí yìí, tí wọ́n sì bá a raṣọ lóríṣìíríṣìí láti ṣẹ̀ ẹ́ lọ́wọ́. Bákan náà làwọn olólùfẹ́ rẹ̀ kò gbẹ́yìn bẹ́ẹ̀. Yàtọ̀ sí pé wọ́n raṣọ, ó tún káwọn olólùfẹ́ rẹ̀ lẹ́nu jọ. Ní nǹkan bíi aago 2 ọ̀sán ni wọ́n dáná àríyá.
Lára àwọn òṣèré tó ti yọjú sí Aishat lásìkò tá à ń kóròyìn jọ ní Bùkúnmi Adéàga táwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Kìkì, Kamo State àtàwọn èèyàn míì. Ọ̀pọ̀ àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ ni wọ́n ti ń kí kú oríire tí wọ́n sì ń gbàdúrà fún pé òwò èrè ló máa jẹ́ fún un láṣẹ Ọlọ́run. Lára àwọn òṣèré ilé wa tí wọ́n ti mú iṣẹ́ míì mọ́ iṣẹ́ yìí ni Wùmí Toríọlá tóun náà ń taṣọ, Ìyábọ̀ Òjó tóun sílé oúnjẹ ìgbàlódé, Rónkẹ́ Odùsànyà tóun náà síléèwé tí wọ́n ti ń kọ́ nípa eré tíátà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bíọ́lá Adébáyọ̀ sọ̀rọ̀ sáwọn tí wọ́n parọ́ mọ́ ọn lórí ọ̀rọ̀ Dúpẹ́ Jáyésinmi. Òṣèré ilé wa tó máa ń gbáwọn òṣèré àtàwọn tí wọ́n bá nílò ìrànlọ́wọ́ jáde lórí ètò rẹ̀, Bíọ́lá Adébáyọ̀, tí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Bíọ́lá Eyín Ọ̀ká ti pariwo síta tó sì ti ṣàlàyé pé iṣẹ́ àánú tóun ń ṣe, òun ò ṣe é láti gbowó lọ́wọ́ ẹnikẹ́ni tàbí láti bá àwọn tí òun ń gbowó ìrànlọ́wọ́ fún pín owó náà. Ó níṣẹ́ tọ́lọ́run òun ni tóun sì ń jẹ́, tọ́lọ́run sì ń ṣe àtìlẹ́yìn fóun. Ó ló jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ pé àwọn kan ń sọ pé òun bá wọn pín inú owó tí òun bá gbà fún wọn. Nígbà tó ń sọ̀rọ̀ lẹ́yìn tó ra mọ́tò Toyota Camry kan fún òṣèré ẹgbẹ́ ẹ̀, Dúpẹ́ Jáyésinmi ló sọ̀rọ̀ náà di mímọ̀. Ó ní, mo sì jẹ owó díẹ̀ lórí mọ́tò tí mo rà fún Màmá Jáyésinmi, ṣùgbọ́n mo gbàgbọ́ pé Ọlọ́run tó ṣe é débí yìí kò ní í padà. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn kan ló pè mí, bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn kan ló pè mí tí wọ́n ń sọ pé kí n má ṣe àwọn tí mo ṣe yìí, ṣùgbọ́n tí mi ò dá wọn lóhùn. Ṣùgbọ́n o, ẹ jọ̀ọ́ o, ẹ ṣàánú mi o. Gbogbo ẹ̀yin tẹ́ ń fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi láti tọrọ owó, mi ò lówó kankan síbì kan o. Mo gbọ́ táwọn kan ń sọ pé owó tí mo bá bá wọn gbà, mò ń pín níbẹ̀. Mi ò gba kọ́bọ̀ rí lọ́wọ́ ẹnikẹ́ni o. Ẹnikẹ́ni tí mo bá ti gbé wá sórí ètò mi tí mo gba 5,000 ló kéré jù lọ́wọ́ ẹ̀ rí, kó bọ́ síta kó wá sọ o. Mi ò gbohunkóhun lọ́wọ́ ẹnikẹ́ni, mi ò sì ṣetán láti gbohunkóhun lọ́wọ́ ẹnikẹ́ni. Iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run gbé lé mi lọ́wọ́ ni, Ọlọ́run sì ń ràn mí lọ́wọ́. Ọlọ́run ló ń wakọ̀ ètò náà. Èmi kàn jókòó sẹ́yìn ọkọ̀ mò ń wò bó ṣe ń ṣe é ni. Mi ò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni o. Ẹ jọ̀wọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé wọ́n ń gba pàṣẹ́ntéèjì kan lórí owó, èmi kì í ṣe o, mi ò ṣe é rí, mi ò sì lè ṣe é ni. Bẹ́ẹ̀ ni Bíọ́lá sọ. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń bú àwọn tó sọ pé Bíọ́lá ń pín nínú owó yìí. Wọ́n lóhun tójú wọn kò tó ni wọ́n ń sọ, àti pé àforesúni ṣe ni wọ́n. Ní báyìí, mílíọ̀nù 12 ni wọ́n ní wọ́n ti rí kó jọ fún òṣèré ilé wa ní Dúpẹ́ Jáyésinmi. Bẹ́ẹ̀ làwọn kan ti fi ara wọn sílẹ̀ láti máa sanwó oṣù fún un lóṣooṣù. Wọ́n sì ti ń gbèrò láti gba dẹ́rẹ́bà tí ó máa fi mọ́tò tí Bíọ́lá rà fún un gbé káàkiri. Ìgbésẹ̀ sì ti ń lọ lọ́wọ́ báyìí láti gba ọmọ fún obìnrin náà nílé àwọn ọmọ aláìníyàá.